Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Mo lérò pé ẹ ti rí ohun kan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Gẹ́gẹ́ bí mo ṣe mọ́ sọ fún yín, tẹ́yin náà sì mọ̀ wípé ìlera ìyẹn lọ́rọ̀. Nítorí náà kò ní dá ká fi ìlera ara wa ṣeré tàbí ká fi tàfàlà. Nítorí ìdí eléyìí, gbogbo ohun tí ẹ ti kọ́ látàrí ohun tí dókítà wa bá wa sọ, ẹ rí dájú wípé ọwọ́ àlàáfíà yín lẹ fi sí, kí ẹ má bàa fi jẹun, kí ẹ sì rí wípé ẹ ṣàmúlò rẹ̀ bí dókítà ti ṣe sọ. Ní báyìí, abala tí a kán lù náà ni abala bó ṣe ń lọ. Ẹ ti mọ ìṣe wa lábala yìí wípé ní ọjọ́ tòní yìí pé ìlera ara wa náà la ṣe tún mọ̀ ń sọ, la máa ń bára wa sọ, torí pé kí ni, ẹni tó bá ní ìlera tó péye, òun ló lè lóun fẹ́ kọ́lé, lóun fẹ́ ralẹ̀, tàbí a fẹ́ ṣègbéyàwó ni, àbí a fẹ́ ṣe ìkómọ. Ẹ kí wá nìkan náà táwọn gbé yẹ̀wò lé ní òun ni gbogbo ohun tí ó yẹ kí a mọ̀ nípa àrùn kògbóògùn tá a mọ̀ ń pè ní AIDS, tí gbogbo àwọn Yorùbá náà sì tún mọ̀ ń pè ní éèdì, àrùn kògbóògùn. Ẹ àlejò wa ti wá wà ní ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé Àtẹ̀mí àtOlúgbénga kí la mọ̀ nípa ọ̀rọ̀ ìlera, òun náà ni àlejò wa tí wọ́n jẹ́ dókítà. Wọn ti wà ní inú ilé agbára pẹ̀lú wa ní ìkàlẹ̀. Orúkọ wọn sì ni Ọ̀gbẹ́ni Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Àlejò wa, ẹ káàbọ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ìjókòó.
Ẹ ṣé.
Ẹ jẹ́ kí mi kọ́kọ́ jù sí yín pé kí ni nǹkan gan tí à ń pè ní àrùn kògbóògùn éèdì?
Èmi ò fẹ́ràn kán pè ní àrùn tí ò gbóògùn.
Tọ̀.
Torí ó lóògùn, kò kàn sí oògùn tó máa wò ó tán ni. Bí hypertension, ìfúnpá gíga, àbí ìtọ̀ ṣúgà, bí ó ṣe lóògùn tó máa wò ó tán, tó jẹ́ pé ẹni tó bá ní á máa lo oògùn ẹ̀ lójoojúmọ́, bẹ́ẹ̀ ni ẹni tó bá ní kòkòrò HIV lára, ó lóògùn tó bá ti ń lo oògùn wọn déédéé, kò ní sí wàhálà. Kí ni kòkòrò HIV jẹ́? Ó jẹ́ kòkòrò tí a lè fojú rí, tí ó máa ń wọ ara. Tó bá ti wọ ara, nǹkan tó máa ń dà láàmú ni ẹ̀yà ara wa tó jẹ́ pé ó ń dáàbò bò wá, tá à ń pè ní immune system. Ìyẹn ló jẹ́ bí sójà ara. Tí kòkòrò yẹn bá ti wọlé, ibi tó ń dojúkọ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé tí orílẹ̀-èdè bá fẹ́ bá orílẹ̀-èdè míì jà, kí ló máa ṣe? Ọ̀dọ̀ àwọn sójà láti kọ́kọ́ lọ gbàjọba.
Àwọn alágbára.
Tí wọ́n bá ti fọwọ́ Borí, ó ti tán náà nìyẹn.
Borí àwọn yẹn. Wọ́n ti borí gbogbo èèyàn. Bẹ́ẹ̀ ni.
So iṣẹ́ tí kòkòrò HIV ń ṣe nìyẹn.
Tó ẹ tiẹ̀ wá sọ ẹ, Olúgbénga, mọ́ bínú, èmi dárúkọ AIDS, ẹ̀yin dárúkọ HIV. Ǹjẹ́ ìyàtọ̀ tiẹ̀ wà láàrin tá à ń pè ní AIDS àti HIV ọ̀hún?
Ṣé ẹ rí HIV, kòkòrò tó bá wọ ara, tó bá ti wá gbàjọba tán, ló ń da AIDS.
Bíi pé HIV ń làbúrò, AIDS ń wá gangan ní ẹ̀gbọ́n.
Bó wá ń wọ bó ó wá ń lọ ìgbésẹ̀, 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 ìgbésẹ̀ láfi wá wọ.
Ǹjẹ́ tó bá tiẹ̀ sì tún wà ní HIV yìí, ṣé wọ́n lè tọ́jú ẹ̀ kó lọ tán pátápátá?
Mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí ìtọ́jú tó máa fi lọ tán pátápátá, ṣùgbọ́n oògùn wà tó jẹ́ pé tí wọ́n bá ti ń lo oògùn yẹn, àfi tẹ́ onítọ̀hún bá fẹnu sọ pé òun ní kòkòrò yìí lára, ò lè mọ̀.
Lèèyàn máa mọ̀. Tọ́ ẹ, téèyàn bá wá ní àrùn yìí ní ara, kí ni àwọn àpẹẹrẹ nǹkan tí a lè máa rí tí a fi lè máa wò ó pé ẹnì yìí ti ní kòkòrò yìí?
Ìkíní ni pé ó tiẹ̀ lè má ní àmì kankan lára. Tó bá jẹ́ pé kòkòrò yẹn tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọ ara, ó lè má ní àmì kankan. Dẹ̀ níbẹ̀rẹ̀ náà, ó lè máa ṣe onítọ̀hún bí ibà, ara lè máa ró, kó tútù máa mú. Ṣùgbọ́n tó bá ṣe ń lọ sí, ó lè di pé kí onítọ̀hún máa ṣègbọ̀nsẹ̀ púpọ̀, ó lè bẹ̀rẹ̀ sí wúkọ́, ó lè ṣáà rí pé ara wọn ò yá, ara wọn ò ṣáà ń yá ní gbogbo ìgbà. Ní agbègbè wa yìí, wọ́n á ní wọ́n ní typhoid, typhoid, typhoid. Ní pé wọ́n á bẹ́ẹ̀ ni pé àwọn nìkan wọ́n ṣe typhoid yìí fún ni. Kò sígbà tí ara wọn yá, ara wọn á ṣáà máa gbóná ṣáá. Ó tún lè dé eléyìí tó jẹ́ pé wọ́n á bẹ̀rẹ̀ sí í rù. Ìyẹn lè ṣe atọ́ka. Lẹ́yìn ìgbà míì, kòkòrò kan lè jẹyọ ní ara wọn, kí rash kó kàn wá gbogbo ara. Nígbà míì, ahọ́n wọn gan lè funfun, ṣùgbọ́n ahọ́n tó funfun yìí, Tá bá wò ó, ó máa ń dé ọ̀fun lọ́hùn-ún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn lè funfun, ṣùgbọ́n kò ní dé ọ̀fun lọ. Ṣùgbọ́n tá a bá wò ó láti tàtà rí pé ó ń dé ọ̀fun lọ́hùn, ó lè máa ṣe
Kó má di pé gbogbo àwọn tí àwọn wọn ti funfun ní ìsìn ni wọ́n lọ mọ̀ wò pé àbá wọn ti ní àrùn yìí ni.
So àwọn nǹkan tó sábà ń jẹyọ nìyẹn.
Tó ẹ, kí wá ní àwọn nǹkan tí a lè wò pé nǹkan báyìí ni a lè ṣe tí a ò fi ní ní àrùn yìí?
Mi ò bá ní ká ṣe bí eléyìí, ká kọ́kọ́ sọ nǹkan tá a lè ṣe tá a lè ní àrùn yìí.
tó lè fà á Tọ́ ẹ jẹ́ ká àwa
tó tá a bá ti kọ́ mọ̀ nǹkan tá a ṣe, àwa mọ̀ nǹkan tá a ní ṣe.
Bóyá ká kúkú mú báwọn.
Ìkíní ni ìbálòpọ̀ láìsí ìdáàbòbò. Ìkíní nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀nà tí tó dẹ̀ sábà ń fà á nìyẹn.
Máa ń sábà fà á.
Ìkejì, tí ìyá bá ní kòkòrò lára, ó lè kó ran ọmọ nígbà tọmọ yẹn wà nínú oyún, àbí nígbà tó ń rọbí, àbí ìgbà tí wọ́n bí, àbí ní ìgbà tó jẹ́ pé ó ń fún ọmọ lọ́mú. Ìkejì nìyẹn. Tí a bá dẹ̀ tún tí a gba ẹ̀jẹ̀ tí wọ́n yẹ̀ wò dáadáa, èèyàn lè ti ibẹ̀ ni. Àbí kó jẹ́ pé a lọ ń gba abẹ́rẹ́ lábẹ́ ilé, abẹ́rẹ́ tí wọ́n ti lò fún èèyàn tó ní kòkòrò yìí lára, tó tún wá lò ó fún
ẹlòmíì.
Èèyàn lè ti ibẹ̀ ni. Àwọn tó ń lo egbògi olóró tó máa ń gúnra wọn lábẹ́rẹ́, bí association wọ́n máa ń pọ̀ níbẹ̀. Tó tẹ́lẹ̀ bá lò, tó bá gúnra ẹ̀, èèyàn á tún lò ó, á tún fi gúnra ẹ̀. Èèyàn kan ṣoṣo ló nílò àti ní kòkòrò yìí lára nú wọn tó máa bẹ̀rẹ̀ sí Tó máa bẹ̀rẹ̀ sí pín káàkiri fún wọn.
Tàn kiri.
So àwọn ọ̀nà àwọn abẹfẹ́lẹ́, abẹfẹ́lẹ́ pé nǹkan tó lè wọnú ẹ̀jẹ̀ tá tún tó á gún èèyàn kan tó tún lè gún èèyàn míì, bíléèdì,
Ní
àwọn tó ń dábẹ́.
Wọ́n dẹ̀ tún ní wọ́n lè kó
Ní ìtòsí ẹ̀sùn túmọ̀ sí pé bóyá bí àwọn ọkùnrin ibi tán ti ń gérun, àbóbìnrin tán ń lo abẹ́rẹ́ fi rán irun mọ́.
Then ibi tí wọ́n ti ń ṣe dábẹ́, tó jẹ́ pé bóyá bọ́n ṣe nǹkan tí wọ́n fi dábẹ́, wọ́n kàn kí sínú omi, wọ́n tún the next person.
Dábẹ́.
Ibi gan àwọn tó lọ ń ṣe, tó lọ ń ṣẹ́yún, tí wọ́n bá lọ ṣe irinṣẹ́ tí wọ́n lò, tí wọ́n bá ṣe ìtọ́jú fún dáadáa, tí wọ́n bá tún lọ lò ó fún èèyàn míì, onítọ̀hún lè ti ibẹ̀ ní kòkòrò HIV.
Ibẹ̀ kó. Tọ́ ẹ ká wá sọ ìdàkejì pé báwo gan la ṣe wá lè ṣe tí a ò fi ní ní kòkòrò yìí?
Yeah. Nígbà tá a ti sọ pé nípa ìbálòpọ̀ láìsí ìdáàbòbò ní ọ̀nà pàtó téèyàn ti rìn. So ìkíní ni pé tí a bá ní ìbálòpọ̀, bí 90% ló ti, torí more than 90 something percent ni ó jẹ́ nípa ìbálò.
Ìbálòpọ̀.
Téèyàn bá ti ní ìbálòpọ̀, fẹ́rẹ́fẹ́rẹ́ ló kù. Ìkíní nìyẹn. Ẹ sọ fún ẹni tí ò tí ì sí ilé ọkọ àbí tí ò tí ì ní ìyàwó, nǹkan tá à ń sọ fún wọn nìyẹn: má ṣe, má dán wò.
Ó ń logún ẹ̀.
Ṣùgbọ́n èèyàn tó níyàwó àbí tó lọ́kọ, a lè ní kó má ṣe.
Àbí?
So eléyìí tó wá kù ni pé wàá máa ṣe ojú kan làdá ní, be faithful. Ojú kan làdá ní, Wàá ṣe olóòótọ́, ọkọ á ṣe olóòótọ́ síyàwó, ìyàwó á ṣe lóòótọ́ sọ́kọ.
Kó lóòótọ́. ìyàwó náà
Ìkejì nìyẹn. Fún èèyàn tí ò lè mára dúró àbí fún èèyàn tí ò lè jẹ́ olóòótọ́, ó wá kù ìkẹta, lílo rọ́bà ìdáàbòbò ní gbogbo ìgbà. Kì í ṣe pé kó o lò fún wa, Kò ní ò ní lò fún B, wàá tún lò fún D ní gbogbo ìgbà. Ìkẹta nìyẹn, ìyẹn là ń pè ní ABC of prevention. Tó yàtọ̀ sílé níbi tí òye tún dé báyìí, tó bá ń lo oògùn, kòkòrò yẹn máa ń lọ ilẹ̀ lára gan, tó jẹ́ pé àti kóran èèyàn míì ó lọ ilẹ̀. Àwọn kí ni ẹ, ṣùgbọ́n àwọn nǹkan míì wà. Tẹ́ bá rántí, mo sọ wípé olóyún lè kóran ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀, ẹni olóyún, ẹni ilé ìwòsàn, health center tó bá jẹ́ gidi, kò sí olóyún tí wọ́n ń ṣe àyẹ̀wò, test, àyẹ̀wò yẹn fún. Tó bá ti ṣe àyẹ̀wò fún, tó bá rí i pé kòkòrò yẹn wà ń bẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí fún ìyá yẹn lóògùn kó má lè kó ran ọmọ. Ìgbà gan tó bá bí ọmọ yẹn, wọ́n á tún fún ọmọ yẹn lóògùn.
Ìyẹn ni pé àǹfààní ń bẹ fún ẹni tó lóyún tó bá ní kòkòrò yìí lára tí kò ní lè jẹ́ kó wà lórí ọmọ tuntun tó bá ṣẹ̀ bí.
Bẹ́ẹ̀ ni. Tó bá ti lo oògùn.
Ṣùgbọ́n ẹ má bínú, àlejò wa, àárín òun fẹ́ rújú torí a ní wípé a lè kó àrùn yìí nípa ìbálòpọ̀, ní tó túmọ̀ sí pé bóyá ìyá àbí bàbá ló ní, tán bá ti bára wọn lò pọ̀, ẹnì kejì ó kó, tó wá jẹ́ pé látàrí ìbálòpọ̀ yìí náà ni ìyàwó fi lóyún, tó fi wá jẹ́ pé tún ní oògùn ń bẹ.
Ó pakasọ torí
Ṣé kó tó di wípé wọ́n bára wọn lò pọ̀ ni wọ́n ti lògùn, àbí lẹ́yìn tí ìyàwó bá ti mọ̀ pé òun ti lóyún ni wọ́n mọ lògùn tí òfin ní lè ran ọmọ?
Ibi tí òye dé báyìí ni wípé ẹnikẹ́ni tó bá tẹ̀ tí ní kòkòrò yìí lára, ó ń bẹ̀rẹ̀ oògùn. Ṣùgbọ́n aréèyàn tí ò tiẹ̀ lọ ṣe àyẹ̀wò rí, tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, ọjọ́ wo ló ṣe àyẹ̀wò kẹ́yìn? Mo gbàgbé gan, ó yẹ kí n kó irinṣẹ́, ó yà àbá ṣe test rẹ̀ ní ojú gbogbo àgbà.
Bóyá tẹ́ bá ti padà bọ̀ Àbẹ́ ìyára ilé àkókò tún ṣe.
Lójú gbogbo àgbáyé. Ni pé ṣùgbọ́n aréèyàn tí ò lọ hospital rí, tó jẹ́ pé inú oyún la fi máa kọ́kọ́ mọ̀ pé kòkòrò yìí wà lára ẹ̀, irú onítọ̀hún, ní kíákíá ni wọ́n á bẹ̀rẹ̀ oògùn fún un. Ṣé ẹ mọ̀ pé mo ní kòkòrò ni? So tó bá ti ń lo oògùn yẹn, oògùn yẹn á máa pa kòkòrò yẹn, á máa pa. Ó máa ní nǹkan tó ń pè ní viral load, bẹ́ẹ̀ ni pé wọ́n ń ka virus tó wà nú ẹ̀jẹ̀ yẹn, kòkòrò tó wà nú ẹ̀jẹ̀ yẹn. Tó bá ti lọ ilẹ̀ gan, ìyá yẹn ò ní kó ran ọmọ yẹn.
Inú ẹ̀.
So torí ẹ̀ ni, so ilé ìwòsàn tó bá jẹ́ ilé ìwòsàn tó dáa,
tó dáńtọ́.
Kò sí olóyún tá débẹ̀ tí wọ́n ò ní ṣe àyẹ̀wò yẹn fún.
Ẹ tí wọ́n mẹ́nu bà látàárọ̀ pé àwọn tó bá ní àìsàn yìí pé ó lé oògùn tí wọ́n ń lò, ǹjẹ́ ó tiẹ̀ ní abẹ́rẹ́ tí wọ́n tiẹ̀ ń gbà sí rárá?
Àbí oògùn kóró àdàsẹ́nu nìkan náà lò?
Oògùn kóró ni ló wà ní lọ́ọ́lọ́ọ́ yìí, wọ́n máa lò ó.
Ẹ yàtọ̀ sí pé bóyá a lè kó ní gbogbo ọ̀nà tí ẹ ti sọ sílẹ̀, ǹjẹ́ ó tiẹ̀ lè wà ká kọ́ sọ pé bóyá inú ìran àwọn eléyìí o, nǹkan mọ́ nílé eléyìí, ṣé ó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn lè sọ pé ìran wọn wọ́n ṣe mọ́ ní ìran wọn nù?
Kòkòrò HIV kò ń rìn, kò ń ràn ní ìran bẹ́ẹ̀ yẹn. Kò ń ràn ní ìran bẹ́ẹ̀ yẹn. So yàtọ̀ sí irú olóyún tá a sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn nǹkan téèyàn tún lè fi dáàbò bo ara ẹ̀ ni pé tí kò yẹ ká máa bọ́ sí ilé, bọ́ sílé, bọ́ sílé, bọ́ sílé, bọ́ sílé, kí a ní èèyàn púpọ̀ tá a jọ ń bá
ara lò pọ̀.
Àwọn nǹkan tó ń fa wàhálà nìyẹn. Then a tún mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó lè ṣọkùnrin, ó lè ṣe obìnrin, wọ́n lè lọ party tá à ń pè one night stand. O kàn déédéé rí onítọ̀hún, ẹ dẹ̀ ṣeré, ẹ dẹ̀ wọlé.
Sáré wá.
Àwọn factor, àwọn tí ó burú tó lè jẹ́ kí kòkòrò yìí jẹyọ nìyẹn. Àwa tó ń ṣiṣẹ́ nínú, mo tún fọgbọ́n sọ àwọn risk factors bẹ́yẹn díẹ̀díẹ̀. Àwa gan tá à ń ṣiṣẹ́ nílé ìwòsàn, o lè fẹ́ ràn yàn lọ́wọ́, o fẹ́ fún ní drip.
Pin yẹn, o ti fi sára patient, patient gbọ́wọ́, ó gún ẹ.
Ó yọ.
Èèyàn lè tibẹ̀ ní àrùn. Dẹ́ àwọn iṣẹ́ tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tó máa ń gbé èèyàn kiri, àwọn ọlọ́pàá kan ṣàánú mi o, wọ́n ń gbé wọn kiri. Àwọn sójà, wọ́n ṣàánú mi o, wọ́n máa ń gbé wọn kiri, tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n lè má sí níbi tí ìyàwó wọn wà. Irú yìí ó ń jẹ́ kí ẹ̀hẹ̀n. Then àwọn olórin náà, a lè kọrin A lè kọrin lóńdó lè ní kó jẹ́ Èkó ló wà lọ́la, lọ́túnla kó jẹ́ Kaduna.
Àtàwọn eléré orí ìtàgé.
Àwọn iṣẹ́ wọ̀nyí, àwọn iṣẹ́ tí èèyàn gbọ́dọ̀ ṣọ́ra, tí èèyàn gbọ́dọ̀
Kókó ra ẹ̀ níjàánu.
Ní kó ara ẹ̀ ní ìjánu.
Tọ́ kémi tún wá béèrè wípé àrùn kògbóògùn, ẹ ti ní mọ̀ pé ní ẹ ti ní mọ̀ pé ní àrùn
Má pè ní
Àrùn tó gbóògùn.
kògbóògùn. Àrùn tá a tiẹ̀ ń sọ yìí gan, ǹjẹ́ ó máa ń pààyàn, àbí ìgbà tẹ́ ti ní pé ó ti ní oògùn tí wọ́n máa ń lò tí ó fi máa ń jẹ́ kó lọlẹ̀ lára, ṣé ó báwo mo fẹ́ sọ, ṣé ó sì ṣeé ṣe pé kí àrùn kó sì pààyàn? Torí ẹlòmíì tán bá ti ní wọ́n ti gbọ́ báyìí, wọ́n ti rí i pé wọ́n ti gbọ́jọ́ ọkọ, ẹlòmíì ò tiẹ̀ sá lọ ni pé ìyìn tiẹ̀ ní délé ìwòsàn.
Ẹni tí ò bá tọ́jú ara ẹ̀, tẹ́ bá rí nǹkan tí mo kọ́kọ́ sọ, mo ní àìsàn yìí, ibi tí a ti ń dáàbò bo ara wa ló lọ ń dojú kọ. So téèyàn ò bá tọ́jú ara ẹ̀, ìgbà tí sójà ara wa tí kòkòrò bá ti pa, àwọn àìsàn kéékèèké tí ó yẹ kó múyàn balẹ̀ lábẹ́ sí múyàn balẹ̀, onítọ̀hún lè gbàbẹ̀ lọ.
Ẹ sọ pé ó tún máa ń jẹ́ kí àwọn àìsàn kéékèèké kí ó jẹyọ lára, bí irú àwọn àìsàn wo gan?
Àwọn kòkòrò lè kó sí ọpọlọ. Kòkòrò lè kó sí ọpọlọ tó lù ẹ́ ò ní mọ́ra, tó bá tẹ̀ jí sáyé, ojú ẹ̀ lè fọ́, ojú ẹ̀ ti lè fọ́.
Ní ẹ̀ẹ̀kan ìgbà tí ẹ mẹ́nuba àwọn ọ̀nà tí a lè gbà yàgò fún àrùn yìí láti kọlù èèyàn, mo wá fẹ́ béèrè pé nípa bóyá bí irun gígẹ̀ tàbí obìnrin
tó ń dirun.
Tó ń dirun, pé ọ̀nà wo ni àwọn náà tún lè fi gbà láti pé wọ́n dáàbò bo ara wọn?
dáàbò bo ara wọn láti má lè kó.
Níwọ̀n ìgbà tá a mọ̀ pé tí wọ́n bá gẹ irun, pé wọ́n gẹ irun, ìyẹn kọ́ ni wàhálà. Ṣé abẹ tí wọ́n fi ń gẹrun yẹn, ṣé kò gé orí tonítàn? Tí ẹ̀jẹ̀ ò bá sí níbẹ̀, kò sí wàhálà. Torí ẹ̀ ni pé èèyàn ní kòkòrò HIV, pé mo gbà lọ́wọ́ báyìí, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Tọ̀ torí mo tiẹ̀ sì ní ń béèrè bó bá yá ni pé ṣé tẹ́ olú ẹ̀ bá jókòó tí ẹ tó ní ṣé
Kò sí
Àbí tí wọ́n bá jọ jẹun papọ̀.
yóò ní kó
Tẹ́ bá jọjọ jẹun, kẹjọ lo ilé ìgbọ̀nsẹ̀ kan náà, kẹjọ sórí bẹ́ẹ̀dì kan náà, bẹ́ẹ̀ wọ aṣọ kan náà,
Tọ̀.
ẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ ò pàdé. So pé a lo kílípà tí ẹ̀jẹ̀ ò bá sí lórí ẹ̀ tó jẹ́ pé ìgbà tí ẹ̀jẹ̀ wà lórí ẹ̀ yẹn tí wọ́n tún lò ó fún wọn náà, tí ó tún bó orí ẹ̀ náà, tí ẹ̀jẹ̀ méjì pàdé, kò sí wàhálà. Ṣùgbọ́n ọ̀nà tá a mọ̀ ni pé tó lè dáyàn lójú pé a ṣe fúnra wa ní kílípà tiwa. Tá a bá ti fẹ́ lọ ọ̀dọ̀ àwọn tó bá ń tọ́jú irun, à gbé kílípà wa dání.
dání.
Tó bá dẹ̀ ti lò tán, o tún gbé nǹkan ẹ̀.
Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, ẹ mọ̀ pé mo máa ń sọ pé kò ní dáa kí ìtọ́ gbẹ lẹ́nu. Nítorí náà, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, à ń padà bọ̀, ẹ mọ́ ìkúrò.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television náà ni ẹwà. Abala tí a ṣẹ̀ wà náà ni abala bó ṣe ń lọ. Nǹkan tí a sì ti ń gbéyẹ̀wò náà ni gbogbo ohun tó yẹ ká mọ̀ nípa àrùn éèdì tí gbogbo wa mọ̀ tẹ́lẹ̀ sí àrùn kògbóògùn, ṣùgbọ́n tí dókítà wa ti ń sọ pé tọ̀ àrùn yìí o, ó ti gbóògùn. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ẹni wípé bí ẹni tó bá fẹ́ lọ gérun nísìnyìí, kó rí i pé òun ní kílípà tiẹ̀ kó ní i dání. Ṣùgbọ́n ẹ má bínú, àlejò wa, ìka ò dọ́gba, torí ẹlòmíì á wò pé owó tóun ó fi jẹun lòun ṣì ń wá, ọkọ̀ wò pé kó má di wípé irun orí òun ó dàbí igbó, kóun ṣáà lọ gérun. Àárín òun yàtọ̀ sí wípé bóyá èèyàn fẹ́ ra kílípà tiẹ̀ dání, téèyàn ò bá ní agbára ẹ̀ tó jẹ́ ìtí wọ́n ní níbi ilé ìgérun lèèyàn ní, kí lèèyàn lè ṣe láàárín?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà, a rí i pé àwọn tó bá ń tọ́jú orí wa, wọ́n máa ń ṣe ìtọ́jú kílípà wọn téèyàn bá lò tán. Gbogbo wọn náà ni wọ́n ti kọ́ àwọn nǹkan ẹ̀rí káwọn míì wọ́n á tanná sí,
wọ́n á fi wọ́n á ṣáná sí, ṣe gbogbo ẹ̀.
Ṣùgbọ́n eléyìí tó dáa jù ni pé kólúkúlùkù
kò ní tiẹ̀. Débi àwọn obìnrin tó bá fẹ́ dirun náà, tọ́lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹlòmíì bó bá débẹ̀, ìlarun tán fi ń la orí yìí tí gbogbo èèyàn bá ń lò náà ni ó lò.
Ìlarun ò yẹ kó fa ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe wífọ̀nù tó jẹ́ pé wọ́n máa rán
mórí ni.
Irú yẹn.
Kan irú èèyàn bẹ́ẹ̀ náà abẹ tiẹ̀ náà tí wọ́n fi mọ́ ọ̀ràn.
ó lè ní Ìyẹn ò ṣáà tún wá wọ́n.
Tọ̀ bẹ́ẹ̀ kò wọ́n bẹ́ẹ̀ ni.
Ọ̀rà ní ìgbà tẹ́ ti ń sọ̀rọ̀ bọ̀ látara ní àrùn tó gbóògùn yìí pé tó bá kọlu ara, wípé àwọn sójà ara ni ó máa lọ bá jà, tó yẹ pé àkọ́kọ́ pa wọ́n kalẹ̀. Ǹjẹ́ ṣé tí wọ́n bá ti ń lo àwọn oògùn tí wọ́n ń lò fún ìtọ́jú rẹ̀, ṣé ó máa jí àwọn sójà ara yìí padà Àbí yóò tún pèsè míì kalẹ̀ sára?
àbí yóò pèsè míì lára?
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé kòkòrò yẹn á bẹ̀rẹ̀ sí pa oògùn yẹn, á máa pa kòkòrò. So agbára tí kòkòrò ní lórí ara tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí dínkù, á bẹ̀rẹ̀ sí dínkù, á bẹ̀rẹ̀ sí dínkù. Tó bá dìgbà kan, onítọ̀hún kò ní yàtọ̀. Ó ní a ní nǹkan tá a máa ń pè ní CD4 count. Wọ́n ka àwọn nǹkan kan nínú ẹ̀, á bẹ̀rẹ̀ sí lọ sókè, á bẹ̀rẹ̀ sí lọ sókè, tó jẹ́ pé èèyàn tí ò ní kòkòrò lára àti èèyàn tó ní kòkòrò lára, kò nọ́mbà kan náà ni wọ́n á ní. Ẹ̀ tá a bá tún wo, tá a bá ka virus yẹn tá a ń pè ní viral load, á bẹ̀rẹ̀ sí wálẹ̀, á bẹ̀rẹ̀ sí wálẹ̀. Ìgbà míì kan wọ́n á ní wọn ò rí tí machine yẹn á ní wọn ò rí. Kì í ṣe pé kòkòrò yẹn ò sí lára mọ́, ṣùgbọ́n virus yẹn ti kéré gan-an. Ṣùgbọ́n tó nítàn bá wá dẹ́kun àti bẹ̀rẹ̀ sí lo oògùn ẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Àwọn kìíní yẹn Kó má rí bẹ́ẹ̀ ni pé ìpadàbọ̀ Abìjà ni.
á tún pọ̀ padà. Abìjà. Tọ́ ẹ jẹ́ kí mi wá béèrè wípé ní ìsìn, ká ní pé obìnrin kan wà bí ọkùnrin kan wà tó yẹ pé ó ti ṣe àyẹ̀wò, tó sì ti rí i pé òun ní kòkòrò yìí ní ara, tí ó sì fẹ́, bóyá ó fẹ́ lọ́kọ ni àbó fẹ́ láya ni. Ǹjẹ́ nǹkan kan tiẹ̀ wà tán lè ṣe tó jẹ́ pé nígbà tí wọ́n bá ní ìbálòpọ̀ tí bó ní ṣe sọ ẹni tí wọ́n jọ ń fẹ́ra wọn tí ò ní kú? Torí èmi kọ́kọ́ wò pé a lè ní ó lè lo rọ́bà ìdáàbòbò gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ta lẹni tó máa fẹ́ pé kí wọ́n fẹ́ra wọn sílé tí wọn ò ní bímọ? Ǹjẹ́ ọ̀nà kọ́kọ́ wà tí wọ́n lè gbà ní àárín òun?
Ọ̀nà wà. Àmọ́ ó ní nǹkan tá a máa ń pè báyìí ní tó jẹ́ pé irú onítọ̀hún tí kan nu wọn ní, a lè fún ẹni tí ò ní lóògùn tá dáàbò bò ó tí kòkòrò yẹn ò ní ràn.
Ní tó túmọ̀ sí wípé ẹni tó ní lè fẹ́ni tí ò ní, tó sì jẹ́ wípé kò ní kó ràn.
Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú ìyẹn, ọ̀nà méjì la wá ń lò, torí ẹni tó níyẹn ti ń lo oògùn, kòkòrò ara ẹ̀ ó ń lọ ilẹ̀. Ẹni tó ń táwọn tó ń jọ ń ṣeré, ìyẹn náà á tún fún lóògùn, so that ọ̀nà méjì la fẹ́ fi dáàbò bo ẹni tí ò ní ọ̀hún.
Ǹjẹ́ ìjọba tiẹ̀ ní àlàkalẹ̀ kankan láti máa ṣe ìtọ́jú àwọn tó ní àìsàn yìí?
ìtọ́jú
Ìjọba, àlàkalẹ̀ wà.
Ní gbogbo ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba, ìkíni ni pé àyẹ̀wò kòkòrò HIV ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ní ìgbàlà. Ọ̀fẹ́ ni. Gbé ara ẹ lọ ibẹ̀ pé mo fẹ́ ṣe àyẹ̀wò, máa ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́.
Kò lọ ṣe.
Ẹni tó bá jẹ́ pé kò sí kòkòrò yẹn lára ẹ̀, àwọn tí wọ́n ti kọ́ níṣẹ́ mọṣẹ́, wọ́n á tún bá sọ̀rọ̀ pé yes, o ò ní o, nǹkan báyìí báyìí ni kó máa ṣe kó má bàa ní. Tá à ń pè ní counseling. Fún èèyàn tó ní, wọ́n á tún counsel ẹ̀ pé èyí ò ń ṣe òpin ayé o, pé hospital bíi eléyìí, hospital bíi eléyìí, wọ́n ń ṣe ìtọ́jú ọ̀fẹ́ tún ní ìtọ́jú àwọn tó ní kòkòrò yìí lára.
Gbogbo oògùn tẹ́ ní wọ́n máa ń lò tí fún kinní, ṣé ọ̀fẹ́ ni?
Ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ ni.
Tọ́ ẹ, èmi tiẹ̀ wá gbọ́ wọ́n ní àná ni àyájọ́ ọjọ́ àwọn tó ní kòkòrò yìí. Kí ni ìdí gangan tí ó fi jẹ́ wípé ọjọ́ 1 nínú oṣù 12 gbogbo ọdún ni wọ́n máa ń ṣe àyájọ́ ọjọ́ yìí?
Àjọ tó ń ṣe nípa ọ̀rọ̀ ìlera tá à ń pè ní WHO, wọ́n ní ọjọ́ kọ̀ọ̀kan tí wọ́n yà sọ́tọ̀ fún oríṣiríṣi àìsàn.
WHO.
Àwọn ló mú December 1. Ẹ bá rí báyìí, lọ́dún yìí báyìí, kòkòrò HIV báyìí ó ti pé 40 ọdún, 40 years tó ti wà. Àmọ́ máa sọ pé èrò àgbáyé ni pé by 2030 pé ọ̀rọ̀ HIV AIDS yìí, a fẹ́ jẹ́ kó jẹ́ nǹkan tó ń bà wá lẹ́rù mọ́. Nítorí ní ìparí ọdún tó kọjá àti ìparí ọdún yìí, so a lè ní data, over 30 million people worldwide ló ní kòkòrò lára and over 680 million, huh, ní kòkòrò yìí gbẹ̀mí wọn. A dẹ̀ mọ̀ pé ní ọdún kan, bóyá wọ́n ní 1.5 million new cases. So àgbáyé, nǹkan tó fẹ́ ṣe ni pé by 2030 pé kí kòkòrò yìí má jẹ́ nǹkan tó ń já wa láyà mọ́. And nǹkan ìkíní tí wọ́n ń ṣe ni pé wọ́n fẹ́ jẹ́ kí ìdá 95, kí ni 95 ní?
95.
90.
100.
Ok.
95.
95, 95.
Ní ọgọ́rùn-ún.
Pé ìdá nínú ẹ̀, àwọn tó ní kòkòrò lára ní gbogbo àgbáyé, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ní. Báwọn á ṣe mọ̀ pé wọ́n ní? Wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò. Torí ẹ̀ ni wọ́n fi láyé àtijọ́, àwọn advert kan wà tó máa sọ, wọ́n ní "AIDS no dey show for face, AIDS no dey show for face."
Kò hàn lójú.
Téèyàn bá ṣe àyẹ̀wò, kò sí bí wàá ṣe mọ̀. Ara ẹ lè yá, gbogbo nǹkan lè máa lọ déédéé kí kòkòrò yìí wà lára. Tó ẹ̀ la máa ń lọ́pọ̀lọpọ̀ ìgbà, a máa ń sọ pé nǹkan tó dáa jù ni pé kó jẹ́ pé èèyàn lórí pé òun ní kòkòrò yìí lára, tí òun jẹ́ kòkòrò yẹn ló jẹ́ kéèyàn mọ̀. Nǹkan tá à ń try àti sọ ni pé tó bá jẹ́ pé kò sí nǹkan tó ṣe, ó kàn rìn lọ ilé ìwòsàn, ó ní mo fẹ́ ṣàyẹ̀wò, ó dẹ̀ rí pé ó ní, ó mọ̀ pé ara èèyàn ti balẹ̀. Ṣùgbọ́n èèyàn tí ara ẹ̀ ò yá, tó síìkì, tó ti rù keegun, tó jẹ́ pé àwọn ará àdúgbò gbogbo wọn ti ń sọ pé, "Ah, kí ló ṣe arákùnrin tó ń rù yìí, tó ń rù yìí?" tí condition ẹ ti tẹ́mi ti fẹ́ já kí wọ́n tó mọ̀. Ṣé àwọn kí kòkòrò ló ṣe discover ẹ̀ ń gbà yẹn? Tó yẹ la fi fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn ìjọba, ọ̀fẹ́ ni. Gbogbo wa a gbọ́dọ̀ jáde síbẹ̀ ká kọ́kọ́ mọ̀ ṣé kòkòrò wà lára wa àbí kò sí lára wa. So ìdá 95 míì tó jẹ́ pé a mọ̀ pé wọ́n ní kòkòrò lára, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ oògùn. Tẹ́lẹ̀ ni pé ẹni tó bá ti ní báyìí, ní kíákíákíá là ń bẹ̀rẹ̀ oògùn, nítorí a mọ̀ pé tí wọ́n bá lo oògùn, Pé wọ́n á kó ràn èèyàn míì, ó ti dínkù nítorí kòkòrò yẹn lára wọn ó lọọlẹ̀.
Ó ti lọọlẹ̀.
Ìkẹta ni wípé ìdá 95% kẹta ni pé gbogbo àwọn tó ń lo oògùn, a fẹ́ jẹ́ kí kòkòrò yẹn kó lọ ilẹ̀ lára wọn gan-an, tá à ń pè ní viral suppression. Ìdá 3 tá à ń pè ní 95 95 95 yẹn nìyẹn, nítorí pé by 2030, a fẹ́ jẹ́ kí kòkòrò HIV jẹ́ nǹkan tó ń gbé wa lọ́kàn sókè mọ́ ní gbogbo àgbáyé.
Tó ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ẹ bẹ́ẹ̀ bá máa gbọ́ lọ́tún, wọ́n ní kòkòrò HIV ni o, ẹ bá máa gbọ́ lọ́sì, kòkòrò HIV. Ṣùgbọ́n èmi wá wò pé ní ìgbà tá a wá wà báyìí, bí a ṣe ń gbọ́ tẹ́lẹ̀ kò tó títí bí a ṣe ń gbọ́ mọ́ nìsín.
Ó yàtọ̀ sí tìsín.
Ṣé ìyẹn túmọ̀ sí pé bóyá bó ṣe wà tẹ́lẹ̀ yẹn pé ó ti dínkù sísìn ni, àbí àkọ́ gbọ́ mọ́ ni?
Ó ti ń dínkù.
Torí àárín òun mo fẹ́ kí ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Ẹ ṣé. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ní ilé ìwòsàn tí mo ti ń ṣiṣẹ́, mo ti ń ṣe kílíníìkì àwọn tó ní kòkòrò yìí, ó ti lé ní ọdún 13 báyìí. Kò dẹ̀ sí ọjọ́ tí à ń ní èèyàn tuntun, kò sí ọ̀sẹ̀ tí à ń ní èèyàn tuntun. Ìyàtọ̀ tó wà láàrin ìgbà yẹn àti báyìí ni wípé wọ́n ń ṣàìsí pọ̀pọ̀ bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹ̀wọ̀n kí tẹ́lẹ̀, téèyàn bá bẹ̀rẹ̀ sí ṣègbọ̀nsẹ̀ tó ń rù, nǹkan tó ń kọ́kọ́ rò ni pé, ah, ṣé kìí ṣe pé ayé ń ṣe báyìí?
Bẹ́ẹ̀ ni.
Omi àdúrà ṣọ́ọ̀ṣì nìkan ni. Ṣùgbọ́n báyìí, bó bá tiẹ̀ gbé wọn lọ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì á tún sọ pé, ah, kí wọ́n gbé wá sọ́ọ̀sìtù, wọ́n ṣàyẹ̀wò.
Kọ́ mọ ohun tó ń ṣe ń ná ká tó mọ ibi tá a dojú àdúrà kọ.
Wọ́n á ṣàyẹ̀wò. Tó bá ṣàyẹ̀wò, tó bá ti fi pé kòkòrò, ṣọ́ọ̀ṣì á ní àwọn máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́, wàá lọ máa gba ìtọ́jú. Ìyà kòkòrò yìí tì wá, a gbọ́dọ̀ mọ̀ yẹn. Ṣùgbọ́n kò pààyàn bíi ti tàtijọ́ mọ́, àfi àwọn tí ò gbọ́ràn,
Tí ó tẹ̀lé ìlànà tó ti là sílẹ̀.
tí ò tẹ̀lé ìlànà, tí ò gbọ́ràn, àwọn ló ń ṣekú pa báyìí. Ṣùgbọ́n pé kò sí yàtọ̀ sí ìhà yẹn, ṣé ẹ rí tẹlifíṣàn, rédíò, ẹ̀yin náà ẹ ti dẹ́kun, ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ báyìí. Torí a ṣe àyájọ́ ọjọ́ éèdì báyìí ní rédíò máa sọ, tẹlifíṣàn á sọ, tá a bá tún ti ṣe ọdún ìtàn, ó tún di ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n nígbà kan, ní gbogbo ìgbà ní tẹlifíṣàn á sọ, ní rédíò á sọ.
Ní tó sì yẹ kó sì jẹ́ pé ó yẹ ká máa rán wọn létí.
Máa rárá létí ní gbogbo ìgbà. Kì í yẹ, kò yẹ kó jẹ́ ìgbà tá a bá ń ṣe àyájọ́ ọjọ́ yìí nìkan la máa sọ.
Láàmú Nípa rẹ̀.
Ẹ mọ̀, ìgbà yẹn oríṣiríṣi advert ló wà tá a máa ṣe.
Tó ẹ.
Ìgbà tí ẹ ní pé kòkòrò yìí ó ń jà pẹ̀lú àwọn sójà ara, tá bá ní ká wo àwọn arúgbó, ẹ mọ̀ bí wọ́n ṣe ń dàgbà sí ní gbogbo àwọn nǹkan tó ń ṣiṣẹ́ lára wọn ló ṣe máa dínkù tí ò ní sí egun bíi ti ọ̀dọ́.
Tó ń ṣiṣẹ́ lára wọn ló ń dínkù.
Ṣé tí kòkòrò yìí bá kọlu arúgbó, kò ní jẹ́ pé òun ló máa pa wọ́n ní kíákíá pẹ̀lú bí wọ́n bá tiẹ̀ tún ṣe ń lògùn náà, torí pé àwọn immune system wọn ó ó ti ń weak tẹ́lẹ̀.
Sójà ara kò ní ṣiṣẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́.
Téèyàn bá ti ń lo oògùn, àwa lè fọwọ́ sọ̀yà pé oye ọdún tí Ọlọ́run bá kọ mọ́ onítọ̀hún á pè.
Ẹni ọ̀hún. Tọ́.
Ṣùgbọ́n àìlo oògùn yẹn, olúwẹ̀ ó kàn ń fi ẹ̀mí ara ẹ̀, ó fi ń tàfàlà ni.
Ó fi ń wéwu. Ní bá tiẹ̀ ṣe wá ń sọ látàárọ̀, ó ní ọ̀rọ̀ kan tó tiẹ̀ ti ń já rìnrìn nínú ọkàn mi tí mo mọ̀ pé àwọn aráalé mi náà sì lè ní ní ọkàn pé kòkòrò tá tiẹ̀ ń pè ní kòkòrò éèdì yìí gan, Tí ẹ sọ wípé ó jẹ́ kòkòrò tí ò ṣe é fojú rí, èmi ń ronú ọkàn mi pé ó máa níbì kan pàtó tí ó ti bẹ̀rẹ̀ tó fi jẹ́ pé bóyá nǹkan báyìí gangan ìpìlẹ̀ kòkòrò yìí. Mi mọ̀ bóyá ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sáàárín o.
Ìpìlẹ̀ tá a mọ̀ ń pa ẹ̀ ni wípé ọ̀dọ̀ òyìnbó, àwọn Amẹ́ríkà, wọn ti kọ́kọ́ rí. A dẹ̀ mọ̀ wípé láàárín àwọn tó ń pè ní gay, ọkùnrin àtọkùnrin tó jọ ń ṣe àjọṣepọ̀, inú wọn wọ́n ti kọ́kọ́ rí. So àwọn orúkọ gan tó kọ́kọ́ ní, wọ́n link ẹ̀ mọ́ wọn pé ọ̀dọ̀ wọn nìkan wọ́n ti rí, wọ́n tó rí i pé ó wà lọ́dọ̀ èèyàn míì. So nǹkan tá a mọ̀ nípa ìpilẹ̀ṣẹ̀ ẹ̀ nìyẹn.
Tọ ẹ, ọ̀rọ̀ àyẹ̀wò tí ẹ wá sọ síwájú, ẹ ní n tó dára jù ni wípé kí èèyàn lọ ṣe àyẹ̀wò.
Bẹ́ẹ̀ni.
Bí ìgbà wo sí ìgbà wo ló wá yẹ kí èèyàn máa ṣe àyẹ̀wò? Bóyá ní oṣù mẹ́ta mẹ́ta ni o, bọ́dọọdún ni o, bí oṣooṣù ni o.
Bóyá lọ́dọọdún ni, bóyá lóṣooṣù ni
Èèyàn lè ṣe lóṣù mẹ́fà mẹ́fà. Then ìkíní, then tí ọwọ́ bá mọ́
Tọ.
Ẹ́ ṣùgbọ́n tí ọwọ́ bá ní kọ́lọ́fín, èèyàn gbọ́dọ̀ máa ṣe ní wẹ́lẹ́wẹ́lẹ́.
Lóòrèkóòrè. Tọ àyẹ̀wò yìí ẹni, ṣé ilé ìwòsàn nìkan ni èèyàn ti lè ṣe àyẹ̀wò, àbí ó ní béèyàn ṣe lè dá ṣe nínú yàrá? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ wò pé ìfẹ́ kan mọ̀ wò mí pé kójú má máa ti ìfẹ́ kan mọ̀ wò mí pé oníkòkòrò kinní kan lẹ́nìí.
Ẹ̀rù ń bà àti pé kójú má máa tì í àti lọ sí ilé ìwòsàn.
Ẹ̀hẹ̀n. Láyé àtijọ́, ilé ìwòsàn nìkan ni, ṣùgbọ́n àwọn wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé nǹkan míì síta báyìí tó jẹ́ pé èèyàn lè fúnra ẹ̀ ṣe nínú ilé. Ìtọ́ ẹnu gan ló lè fi ṣe test yẹn. Ṣùgbọ́n nǹkan kan láti ń sọ, tó bá ṣe test, tó bá wà ń bẹ̀, o gbọ́dọ̀ ti jáde síta àti wá gbàtọ́jú. Wàá ti jáde síta àti gba ìtọ́jú. Bí ayé ṣe ń lọ, ó bá bí bàbá ṣe ń yí lọ bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn lè bẹ̀rẹ̀ sí í rí ibi àti gba ìtọ́jú láì wọnú ilé ìwòsàn.
Ṣùgbọ́n ní tó ṣe wà ńlẹ̀ báyìí, àti pé
Bẹ́ẹ̀ni.
Ilé ìwòsàn ni àkọ́kọ́.
o ṣe àyẹ̀wò nínú ilé o, àti pé o ṣe ní ilé ìwòsàn o, ṣáàṣì gbọ́dọ̀ dé ilé ìwòsàn fún ìtọ́jú tó péye.
Tọ́jú.
Ẹlòmíì tiẹ̀ wá máa ń wò ó wípé à, tóun bá ti ní àìsàn yìí o, ọjọ́ ikú ti dé o. Ìgbà wọn lẹ́rẹ̀ẹ́ lómi tó yẹ pé kò ní jẹun mọ́, kò ní túnra ṣe mọ́, ní ìtò ń wò wípé wọ́n kúkú ti fóun ní lẹ́tà kú pé òun ò kú náà ni. Ní ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ ẹ bá wa gba àwọn tó jẹ́ pé wọ́n ti ní àrùn yìí lára, kẹ́ ẹ bá wa gbà wọ́n ní ìmọ̀ràn.
Ìmọ̀ràn mi ni wípé ẹni tó ní kòkòrò lára kì í ṣe kò tí ì gbọ́jọ́ ikú, kò gbọ́jọ́ ikú. Ìtọ́jú ara ẹ̀ ló nílò. Tó bá dẹ̀ ń ṣe, mo sọ pé fún ọdún 13, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a ń tọ́jú níbẹ̀rẹ̀, wọ́n ti wà dìsín.
Dìsín.
Mo lọ́dọ̀ọ́, mo ní arúgbó, kò sílẹ̀ tí mi ò nínú wọn tá à ń ṣe ìtọ́jú. Tó bá ti ń ṣe ìtọ́jú ara wọn, tó ń lo oògùn wọn, wọ́n ń gbádùn ayé wọn lọ nìyẹn láìsí wàhálà.
Tọ́ ẹ ṣe, ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ òun. Kémi kọ́kọ́ ní ká gbàdúrà pé ká má rí ogun àìsàn kò gbóògùn. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ tí dókítà wa ti sọ, wọ́n ní àìsàn yìí ó gbóògùn. Nǹkan tí a kàn nílò ni wípé ẹ jẹ́ ká mú ṣe àyẹ̀wò lóòrèkóòrè, ká sì rí i dájú pọ́wọ́ wa mọ́. Ẹni tó bá sì ti ṣàyẹ̀wò tó rí pé òun ní kòkòrò yìí lára, kó má jáfira, kó tètè mórí lọ́nà ilé ìwòsàn, nítorí ìlera lọ́rọ̀, kí wọ́n lè máa gba ìtọ́jú. Kò sí wípé ẹ ń bá ti láàrùn yìí ti gbọ́jọ́ ọkú. Ẹ gbọ́ àlejò wa, ẹ ṣé pé a pè yín tí ẹ wá. Ìyá Ọlọ́run á máa fún yín ṣe sí ọkọ ọba àdá ọba náà sì ní ṣàyín.
Àmín.
Ẹ̀yin ará ilé, ṣe rí ó kúkú wo ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òun fa ọ̀fun yìí òun ni ò jẹ́. Wọ́n sì ní ṣókí báyìí Òun lọ́bẹ̀ oge, kò kí ń pọ̀ kó dùn, kó sì kí ń dùn kó ṣe kí ni kó pọ̀. Ànírímọ́jú báyìí lọ ní abala ìtorí àkókò tí kò wà ní papamọ́ra. Èmi náà sì ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, alóyin lóhùn Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, torí pé kí ni ilé ti tó lọ. Nítorí náà ni mo ṣe ń fi àkókò yìí kí yín wípé ó dàbọ̀. Olúgbénga dágbére fún àwọn aráalé.
Wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun ni kò jẹ́. Ìgbésẹ̀ wa lónìí ò ní bọ́mọ aráyé nínú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, orúkọ tèmi náà kò yí padà, Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́. Mò ń fàsìkò yìí sọ fún yín pé ó dàbọ̀.
Ẹ gbọ́, èmi Afọláṣayọ̀ àti Olúwagbémiga àti àlejò wa là ń fi àkókò yìí sọ fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé ìtúnká.